شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر، يريد الله بكم اليسر ولا يريد بكم العسر، ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون.
أعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وآله وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. الحمد لله لنا تني ìpàdé mi lórí kíkà fúnra wa látinú tírà Sífàtú Sọ́mi Nàbí sallallahu alayhi wa sallam, ìròyìn bí anábì sallallahu alayhi wa sallam bí ó ṣe máa ń gbààwẹ̀. So bí aunillahi subhanahu wa ta'ala, pẹ̀lú kúnáwóló ẹlẹ́dàá jalla subhanahu wa ta'ala, àti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àdẹ̀tí tẹ̀síwájú dáadáa. Ibi tá a dé ibẹ̀ náà ni ọ̀rọ̀ nípa fadailu aw fadlu shahri Ramadan was-sawm fihi, ọlá tó ń bẹ fún ààwẹ̀ Ramadan àti ìmá gbààwẹ̀ nínú oṣù Ramadan yìí. So èyí tí a ti yẹ̀wò níbẹ̀ ọ̀nà ni pé a sọ fún ayé pé ní Ramadan oṣù Qur'an ni, shahru Ramadan shahru Qur'an. Bákan náà pé nínú Ramadan nínú ọlá tó wà fún wọn pé wọ́n máa ń de àwọn èṣù, wọ́n shayatin, wọ́n máa ń de wọn mọ́lẹ̀, wọ́n máa ń ṣí ilẹ̀kùn àlùjánnà, gbogbo ilẹ̀kùn àlùjánnà pátápátá wọ́n máa ń ṣí sílẹ̀, wọ́n dẹ̀ máa ń ti àwọn ilẹ̀kùn náà. Ní àárọ̀ tòní insha Allahu ta'ala, ibi tá a ti fẹ́ bẹ̀rẹ̀ òun náà ni ọ̀rọ̀ lórí Laylatul Qadri. Laylatul Qadri, yàní bí Laylatul Qadri ṣe jẹ́ nínú oṣù Ramadan. Eléyìí ni n tí a fẹ́ yẹ̀wò láàárọ̀ yìí insha Allahu ta'ala. Abilu ẹ̀dẹ́dà jalla subhanahu wa ta'ala kí ó jẹ́ kí a gbọ́ àwọn àlàyé yìí ká gbọ́yé ju bí a ṣe fẹ́ máa ṣe lọ. Náà àwọn àfáà wọ́n ní Laylatul Qadr, wọ́n ní òru àbí, tàbí ká sọ pé òru kádàrá, ó wà lára tí ó bá Ramadan tó bá dé. Ẹ má gbàgbé pé Olùdẹ́dàá wa jalla subhana ó ní nínú òru yìí ló ń sọ Al-Qur'an kalẹ̀, ó ní inna anzalnahu fi laylatil qadr. Wọ́n ní dájúdájú àwa la sọ Al-Qur'an kalẹ̀ ní òru àbí. Òru àbí yìí nílò ẹlẹ́dàá jalla subhanahu wa ta'ala ló sọ Al-Qur'an kalẹ̀ fún Ànábì wa Muhammad. Wọ́n pè ní Laylatul Qadri Torí pé òru náà ni Olúwa wa jalla subhanahu wa ta'ala ló wọ́n ń ṣe ìbùbù kádàrá ọlọ́dọọdún. Àfọ́ní alimta ayyuhal abdu al-mu'min, ó ti mọ̀ ṣáájú, ìwọ ẹrú Ọlọ́run ọba olùgbàgbọ́ òdodo, anna Allaha jalla jalaluhu, ìpolówó ọba tí ó ní gbogbo gbígbọ̀ngbọ̀n, ikhtara shahra Ramadan, ó sa oṣù Ramadan, ó sa lẹ́sà, li'annahu unzila fihi al-Qur'an al-Karim, torí pé inú rẹ̀ ni wọ́n sọ al-Qur'an alápọ̀nlé, wọ́n sọ kalẹ̀ sí. Wa yumkin istikhdamu dhalika fil qiyas bi turuqi mutanawwi'a. Wà rọrùn fún wa kí ká sì fọ̀rọ̀wérọ̀ lórí ìtàwé ìyẹn ọlá ìbáṣepọ̀ tó ń bẹ pẹ̀lú alukur'an àti òwábì òru kádàrá yìí, ìyẹn pẹ̀lú àwọn ọ̀nà oríṣiríṣi. Nínú àwọn ọ̀nà yẹn, alákọ̀ọ́kọ́, anna akrama yawmin inda Allah wa fi shari alladhi anzala fihi al-Qur'an. Ó ní pé ọjọ́ tó jẹ́ ọjọ́ alápọ̀nlé jù lọ́dọ̀ Olúwa Ẹlẹ́dàá wa jalla subhanahu wa ta'ala nínú oṣù yìí ni wọ́n sọ alukur'ani, ni wọ́n sọ ọ́ kalẹ̀. Nínú oṣù yìí wọ́n sọ alukur'ani kalẹ̀. Olúwa wa jalla subhana ó sọ alukur'ani kalẹ̀ ní oṣù tó jẹ́ pé oṣù alápọ̀nlé jù ni ní ọ̀dọ̀ rẹ̀ jalla subhanahu wa ta'ala. So kí yẹn kọ́kọ́ jẹ́ alákọ̀ọ́kọ́ báyẹn. Wọ́n ní fayajibu an yukhassa bi amali zaid. Ló fi wá jọ̀ràn yẹn pé, ló fi jọ̀ràn yẹn pé a gbọ́dọ̀ ṣàlékún iṣẹ́ nínú oṣù tó jóṣù tó pàtàkì lọ́dọ̀ Ọlọ́run Ọba jalla subhana. Wọ́n ní wa yushhadu li hadha ma jaha fi tahari laylatil qadr wa takhsisiha bimazidin min al-amal. Nínú tó tún jẹ́rìí eléyìí àbí tá a fi máa jẹ́rìí eléyìí, ó ní àwọn ọ̀rọ̀ ìgbà wá tó wá ní àtọ̀dọ̀ Anábì sallallahu alayhi wa alihi wa sallam tó fi ń ṣàlàyé ìmọ̀ gbìyànjú àti sàdáyẹrí òru Laylatul Qadri pẹ̀lú àlékún iṣẹ́ ìjọsìn. Wọn wasayati dhalika insha Allahu mufassalan fi mabahasi Laylatul Qadri. Níta sọ yìí, ọ̀rọ̀ ń bọ̀ lórí rẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ nígbà tá a bá tún sọ̀rọ̀ nípa Laylatul Qadri. Ọ̀rọ̀ míì tó ń bọ̀ pàtó lórí Laylatul Qadri, ìpè tí a bá débẹ̀ a tún máa ṣàlàyé rẹ̀ síwájú sí i. Ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́. Ẹlẹ́kejì, anna ni'mata idha hasalat lil muslimin istawjabat mazidan min al-amali shukran lillah. Onípẹ́ tí ìdẹ̀ra bá sọ̀kalẹ̀ àbí tó bá wáyé fún àwọn mùsùlùmí, ìdẹ̀ra tó bá ṣẹlẹ̀ sáwọn mùsùlùmí yẹn, ó yẹ kó bí àlékún iṣẹ́. Àlékún iṣẹ́ tó sì máa bí yẹn yóò máa jẹ́ látara ìfi oore mọ̀, ìfi oore hàn sí Olúwa Ẹlẹ́dàá jalla subhanahu wa ta'ala. Wọn ni wa yushhadu li hadha al-ma'na qawlul bari ba'da tamami ni'mati shahri as-sawm. Wọn ní tá a lè fi jẹ́rìí ọ̀rọ̀ yìí, òun náà ni ọ̀rọ̀ Olúwa Ẹlẹ́dàá al-Bari, ọba dẹ́dà, lẹ́yìn ìgbà tí ó sọ̀rọ̀ tán pa pé tí oṣù ààwẹ̀ bá ti tán o, báyìí báyìí ní kẹ́ ṣe, àbí báyìí báyìí ni yóò ṣẹlẹ̀. Ó ní wọlé tó kìmí lọ́la ìdá wọlá ṣe àwẹ̀ gbígbà àṣẹ lóṣù bá ṣe ṣe lóṣù fún yín yẹn, kẹ́ ẹ bá lè rí òǹkà rẹ̀ kà. Wọ́n lè tó kabirullaha ala ma hadakum.
Àti kẹ́ bá lè máa gbọ́lọ́run bá yín tóbi lórí ìmọ̀nà tó ṣe fún yín. Wa la'allakum tashkurun, kẹ́ lè tara rẹ̀ dẹni tí yóò fi orí hàn sọ́lọ̀. Solúwa dẹ́rẹ̀ jalla subhana ó fi Ramadan ó fi kẹwàá. Wọ́n ní bẹ́ẹ̀ náà ni wa qawluhu ta'ala ba'da tamami ni'matil hajj. Irú ẹ̀ náà ń bẹ nígbà tó lọ́wọ́ wa jalla subhana tó sọ̀rọ̀ ń pa tá a bá ti parí iṣẹ́ hajj, ó ní fa idha qadaytum manasikakum, lọ́wọ́ ní tẹ́ ẹ bá ti parí iṣẹ́ hajj yín, àwọn manasiku yín, ẹ lọ ẹ ṣe tàwáfù ní, ẹ ṣe gbá ìṣàwó ní, ó ní fadhkurullaha kadhikrikum aba'akum, ó ní ẹ lọ mọ́ rántí Ọlọ́run ọba yín kẹ́ ẹ sì máa rántí àwọn bàbá yín lásìkò jàhílíyà, aw ashadda dhikra, tàbí kẹ́ ẹ rántí rẹ̀ lọ́nà tí ó gbà tún ní agbára ju bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ní àsìkò jahiliya lọ. So eléyìí náà ni lára ìbáṣepọ̀ tó ń bẹ láàrin Laylatul Qadri, òru abí, òru kádàrà, àti oṣù Ramadan àti sísọ̀kalẹ̀ Al-Qur'an Karim. Olùwẹ̀lẹ́dà Jalla subhanahu wa ta'ala kò yẹ kí agbára yẹn ju bí a ṣe ṣe lọ. So kí lè máa jẹ́ ìtanijí ráńpẹ́ náà, rọ́rọ́ sí ń bọ̀ insha Allahu ta'ala lórí ọ̀rọ̀ Laylatul Qadr. Kó jẹ́ ìtanijí ráńpẹ́ pé tàbá ti ń gbààwẹ̀ lọ́wọ́, tó bá ti di Laylatul Qadr, kí á mójútó ìjọsìn dáadáa, ká mójútó ìjọsìn dáadáa. Laylatul Qadr kì í ṣe àsìkò téèyàn máa ń sùn, kì í ṣe àsìkò tá a máa ń ṣàwẹ́wà. Kì í dẹ́ ṣe báwọn èèyàn ṣe máa ń ṣe lónìí, torí pé oríṣiríṣi nǹkan làwọn tí àwọn èèyàn ti là mọ́lẹ̀, wọ́n ti gbé kalẹ̀ nípa Laylatul Qadr. Àwọn míì wọ́n fi Laylatul Qadr fi ń jẹun, oúnjẹ làwọn fi máa ń jẹ àṣẹmí tí wọ́n ló ń jẹ oúnjẹ táwọn oúnjẹ olóúnjẹ aláàfáà yẹn ni ò pé káfí gbowó lọ́wọ́ àwọn èèyàn, ẹni tó máa hard envelope tó bá ti ń bọ̀ sókè kórìí báyẹn. So Olúwa Ẹlẹ́dàá Jalla subhana ó jẹ́ ká mọ̀ pé ó sọ Quran kalẹ̀ ní Laylatul Qadr, ó sọ Quran kalẹ̀ ní kíni o, ní Laylatul Qadr. So ó sì yé Jalla subhanahu wa ta'ala, ó yé so yé tó fi sọ kalẹ̀ Laylatul Qadr, orí pọ̀ mbẹ́ tó fi sọ kalẹ̀. So òru yẹn nítumọ̀ ọdún Olúwa Ẹlẹ́dàá Jalla subhanahu. Ó bọ̀ wájú nínú pé ọ̀rọ̀ lórí pé ṣé Laylatul Qadr ló lọ́lá jù ní àbí al-ayyamul ashr ní ẹ̀sùn tí Zulhijjah, tàbá débẹ̀ wájú insha Allah ta'ala. Ṣùgbọ́n àtọ̀ ìtafẹ́ sọ ní àsìkò táwa yìí náà ní tí a sọ tàti kàfúrà wa láàárọ̀ yìí wípé lára ọlá tó ń bẹ fún oṣù Ramadan ní pẹ̀lú ẹ̀dẹ́dà fi Laylatul Qadr òfin sínú ẹ̀, kò dẹ̀ sí rúurú yẹn. Ó ní Laylatul Qadr khayrun min alfi shahr, ó ní Laylatul Qadr ó dáa ju ẹgbẹ̀rún oṣù lọ, ẹgbẹ̀rún oṣù kò lẹ́gbẹ̀rún ọjọ́ o, ẹgbẹ̀rún oṣù lọ. Àbúlọ̀dẹ́dà wa kò ṣe wá ní ẹni tí ó lè jàǹfààní tó pọ̀ nínú Ramadan tí ó ti ń kálẹ̀ kò gbọ̀ngbọ̀n yìí. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa alihi wa sahbihi ajma'in. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.